Ọ̀gá, kò yẹ kó le tó báyìí.
Ó lè dúró lọ. Ah! Orlando, pátì kọ́ ọmọ sọmọ òdi àdá.
Baálé, mi fẹ́ sọ pé Ògún ló máa pa ẹ́. Mi fẹ́ sọ bẹ́ẹ̀ o, àmọ́ tó o bá sọ̀kọ jẹ́ Ògún lè pa ẹ́.
Common sense should just tell you that as the latest wife in this home, I am the commander-in-chief.
Mọ̀jà yẹ ọmọ tán jẹ́ o, èmi ò tí ì dé bọ́ sọ fún o.
Ah! Well, let me tell you something. If you try it, if you try it, there is fire on the mountain.
Wọ́n ti ọ̀fà lọ ń lọ ni. Fúlàní ní máa fi ọ̀pá kan dàgbà màálù. Ọ̀pá kan ṣoṣo tẹ́mi rí 1 million màálù ní ìfìdá.
Tó rántí pé bí ẹ bá ń jí sí òwò bẹ́ẹ̀ni kò bá bí bó pẹ́ títí tí bí ní abí ni. Èwọ́ sì ó sì béèrè wọ àríyá fún ọmọ tí bàbá rẹ̀ kú tó wà ló fẹ́ sún yóò lópo sọ mọ̀ pé ìwọ ló fẹ́ jẹ.
Ṣé wọ́n náwó mi lórí nǹkan tí mo fẹ́ tì ní?
Ẹ wo mọ́mí, ẹ bá mi bẹ̀ daddy, ẹ bá mi bẹ̀ wọ́n ẹjọ́ tó yọ, ẹ bá mi sọ fún wọn pé gbogbo anything tó bá fún daddy kí daddy dá padà.
Tó o bá gbàdérò gbà nílé ẹ̀yìn òkú làjà ká o, àfi tó bá pẹ́ ọ̀fẹ́ kí n pé ọmọ yìí lẹ́yìn rẹ lókun.
Mi ì lè peku, mi ì lè pààyàn, mi ì lè pẹ̀díyẹ, but I will kill anyone who tries to come in between my boo-boo and I. Not only will I kill them, mo ready láti fi ẹ̀jẹ̀ wọn wẹ̀, mo kí n mú ẹ̀jẹ̀ wọn.
Bẹ́ẹ̀ fún wọn ní gan lówó tí mo fún ọ yọ̀ọ̀ta Galili. Kéèyàn lọ bá bàbá dàda ní ilé pé bàbá dàda ní o, yíjì tí mẹ́mẹ́ yíjì rẹ ti kírun ọdún abẹ́ máa fi kọ́lé epo ẹgbàá o 5 million owó mọ́ ro. Jọ́ kejì bàbá ọ̀sán fún ọ pé wá kọ́lé epo bẹ́ẹ̀ ẹ̀yin odi yẹn máa kọ́ yíjì sí. Ayé mi. Ẹni tí owó kan wà nínú yàrá rẹ̀. Bẹ́ẹ̀ ni irú wa èmi ro kàn ní wa. Ìwọ ló ń kàn. Ní wa. Ẹ wá o, ẹ má daṣẹ̀ dúró ìwọ̀n dúró ẹ ti ń dàrú mọ́ mi lójú báyìí o, ìṣojú lọ́wọ́ tá ti dùn. Ó sàní bí wọ́n kọ́ sí.
Yé! Iná jó mi o, iná ti jó mi náà burúkú èjò mi rèé o.
1, 2, 3, go.
Èrò tí rò jẹ́jẹ́.
Òjé.
Ẹ bá mi sọ fún ìyá mi.
Òjé.
Ẹ sọ fún pé the strongest shall live.
Ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ ya igi lóko tó bá gbọ́n dúdú àrà á sápamọ́ ni.
Ẹsẹ̀ ni màá bá kúbà dọ̀rú ẹ̀ wò láti bí dókè òkun onítọ̀hún abẹ́.
Wọ́n ẹ bá mi sọ fún Kúbà wípé sẹ́ẹ̀ kàkà kíkì ni òun ṣàkẹ́kọ̀ọ́ ẹkùn oníkàlùkù àyà ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Nígbà tá a ṣe gbogbo findings wa Stella, a rí pé àwọn méjèèjì àwọn ni wọ́n special sí ẹ jù. A rẹ̀ láti mú wọn kúrò lọ́nà.
Ìbọn gígùn, ìbọn gígùn, ìbọn gígùn, ìbọn gígùn, ẹgbọ́n lọ́tọ̀, ẹgbọ́n lọ́tọ̀, ẹgbọ́n lọ́tọ̀.
Kó wọn wọlé, kó wọn bọ́ta. That's why they call me star girl. Ẹ bá mi wá jìtà, ẹ filẹ̀ fọmọ tó sàbí.
Àrírú èyí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀. Ẹnikẹ́ni kò ní gbà ṣe mí ṣe. Can you keep a secret? Ṣé mo lè fi gbà rẹ bomi lódò? Surrogate, surrogate, you are the gate that leads my joy to me.
I really can't wait to meet her.
Oh, you will definitely meet her, you know.
Okay.
Oh, bí ṣe máa ń ṣe nìyẹn. Bí kò máa múra jọ ní nǹkan lọ, kó máa tó ètè, kó máa tó ẹnu.
Really?
Yeah. You know, wàhálà ẹ pọ̀, ó yẹ kó ti dé ìbàyìí. I'm sure you're gonna like her.
Tí wọ́n bá ti like ẹ, so ah, Ọlọ́run ṣàpèsè ọkọ tèmi náà fèmi náà so that I'll be able to say good things about him.
Àmín o. Ọlọ́run àti ẹ̀ lè ṣe kémi náà lè wà best ẹ̀.
Ah ah, ẹ gbà mí. Ọṣọ́kùnrin ló máa ń ṣe, obìnrin ló máa best mi, ṣó tán.
But èmi ní bestie ẹ̀ náà.
Eh, okay, ó ti rí yẹn sọ. Anyway, ó possible pé orí mi àti ẹlẹ́sìn máa bẹ̀rẹ̀ nìyẹn.
Definitely, ọmọ ọ̀gá mi ò worry. Ó pọ̀ pé
Hey baby.
My darling. Kí ló tó pẹ́ dé náà?
Hello. Hi.
Okay.
Ah, you stole my bestie.
And he forgot to tell you he stole my heart.
Ah.
Anyway, baby, this is Funmilayo Fúnmiláyọ̀. Bestie mi ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Fúnmi, this is my baby. Ọjọ́ ọ̀la mi, ẹni bí ọkàn mi, olólùfẹ́ mi, ọjọ́ ọ̀la.
Oh. But nígbà tó ń introduce èmi sí, ó fi gbogbo àpọ́nlé yẹn sí o. Ah ah. Báwo lo ṣe máa mọ̀ pé èmi ni bestie ẹ̀?
Ó dà, má bínú, màá fà pàlọ́ sí later.
I think somebody is jealous.
Yes, I am.
It's actually my baby.
Okay, mo pàtí pẹ́ tẹ́lẹ̀. Ẹ kà máa lọ, ẹ kà máa lọ, ẹ kà máa lọ.
Okay, all right.
Everybody.
Yes.
Ẹ tí mo fi kí ẹ, tí mo fi wá jókòó sí ibàyìí, ó dá mi lóhùn. Kí ló dé? Kí ló ń rò?
Mi ò kọ́kọ́.
Kò sí nǹkan bíi báwo. Ah, ṣé mo gbà ẹ́ tọ́ ni? Nígbà tó yẹ pé mo gbà ẹ́ tọ́, ṣé mo fẹ́ mú ẹ tì ní? Dá mi lóhùn jàre, kí ló ṣe ẹ́?
Màámi, èwo ni ò tún rò? Èwo ni ò tún rò nínú ọ̀rọ̀ mi? Mo rí gbogbo ẹ̀ títí títí títí, mo rí pé mo ti fẹ́ máa depressed. Mo ṣe ní kí n wá bá yín pé tí bá ti wá bá yín ṣeré dé bí i má lè gbé kúrò lára.
Depress? Ọlọ́run jẹ́ kọ́ ọmọ tèmi lógo depression. Kí ló yẹ fa depression? Kí ló dé? Kí wá wá wá, ṣé kò ń ṣe ọ̀rọ̀ tó rò tó rò tán yìí náà? Ta ni kò jáwọ́ nú ẹ̀, òun náà ló ṣe rò.
Ọlọ́mọ kan kú làgàn.
Àwọn tèmi ń ṣàgàn. Kò kì í ṣàgàn, ẹlẹ́dàá mi ò ní ṣe é lágàn. Àjọ jẹ́ ń bèrè lọ́wọ́ ẹ̀jọ̀. Tó bá kúrò níbí báyìí sí, tó bá bọ́lẹ̀, tó bá ń lọ, tó bá pàdé àwọn oníbọ̀ lọ́nà, kí ló máa pè é?
Ìyẹn ni ọlá.
Tó bá rìn lọ lórí títì, tó bá pàdé àwọn èèyàn bí àwọn èèyàn tó mọ̀, àbí àwọn ará church wa, bí àwọn tó já mọ̀, kí ló máa fi kí ẹ jàre?
Ẹni ọlá.
Jọ, tó bá délé tọkọ ò bá sí ilé, ta ló máa kọ́kọ́ pàdé?
Ọmọ.
Ẹniọlá, jọ, kí ló máa ń pè ẹ́?
Mọ́mì.
Ẹjọ́ wà ló ṣe wá jágun òjìrì. Àbí àfẹ́ tó bá lórí láyà nìkan ló kù ló máa rí ẹ́ títì. Lákọ̀ọ́dá lánàá agbárí ẹ̀ gbàgà. Ẹ̀ àǹtí Ìbùyẹmí o, àǹtí Ìbùyẹmí o. Mọ́mì Ẹniọlá ló máa pè é. Tó torí Ọlọ́run. Kí ló tó fẹ́ fi wá ìrònú para ẹ̀? Kí ló tó fún ẹ problem?
Màámi, ṣé ẹ mọ iye ọmọ ọdún Ẹniọlá ṣá? Ẹniọlá ò ní pẹ́ pé 16. Ṣé kò yẹ kí n tiẹ̀ ti bí kékeré kan lè ní?
Ọlọ́run mọ̀ máa ń save the best for the last. Ó máa ń save the best. Ó mọ ìdí tó fi máa wò pa. Kí ni yóò àsìkò tó jẹ́ kí n tọ́jú ẹ̀ fún ọmọ yìí? Sister kan church wa, Sister Fadékẹ́mi. Wo true life story nìkan tó fẹ́ sọ fún ẹ. Sister Fadékẹ́mi, ó ti fẹ́ ọkọ ẹ̀ for the past 15 years. Ẹ jọ̀ọ́, ọmọ ọdún mélòó nìyẹn ní lánàá? 16 irọ́ 16 ti ẹ̀kọ́. 15 plus ni. Ó ní ìjọ tó bá pé ìjọ birthday ẹ̀kọ́ lẹ́yìn ọdún 16. Sister Fadékẹ́mi àti bí wọ́n ti ẹ̀gbẹ́ ọkọ̀ dání. Sister Fadékẹ́mi has been married for 15 good years. Tó tiẹ̀ jẹ́ pé òun àtọkọ ẹ̀kan wọn kì í ṣe lédè kan náà. Nígbà tí Ọlọ́run máa gbọ́ àdúrà ẹ̀, ìbẹ́ta ọkùnrin mẹ́ta làǹtìlanti ló bí.
Ọkùnrin mẹ́ta.
Di ọ̀pá, three di ọ̀pá. Bẹ́ẹ̀ ni mo sọ. Mẹ́ta ló bí. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Story Anna, story Sarah nínú Bible. Sókè lóye tí bàbá ẹ̀ rẹ̀ lára. Ẹ dá mi lóhùn. Wò wò wò. Ìyá Ẹniọlá ló ń pè é. Àìmọye àwọn tó bá ti bímọ, àwọn tó pàgàn ni wọ́n ló máa ń pè ní bí àyà ajá, àbí yóò kété, àbí ya mọ́lẹ̀, àbí ya àyànà orúkọ fún wọn. Ṣùgbọ́n orúkọ gidi ọmọ, orúkọ ọmọ, ọmọ, orúkọ ìbílẹ̀, orúkọ Yorùbá ni ó sọ ọmọ títí ẹ, ìyá Ẹniọlá. Má fún ẹ wàhálà, má fún ẹ lábàtà, ṣàánú mi. Ṣàánú pé dèmọ́ tó ń ṣe ẹ. Mo mọ tó ń ṣe ẹ. Nítorí nǹkan tó promise mi àbí lójú bẹ̀rẹ̀ sí ní act up lórí kórókì. Ẹ̀ tó act up ní lọ́ọ̀ ló pa wọ́n dẹ̀ máa gbà kó tó lọ.
Ẹ̀jẹ̀ ìlú ni mo promise yín tí fẹ́ máa torí ẹ̀ máa pretend. Ẹ má worry, máa fún yín. Àti ẹ̀ tó bá yín fèlè lé lórí.
Ẹ bẹ́ẹ̀ náà ni.
Anyway, kí lẹ nílé?
Ah! Mo ṣẹ̀ṣẹ̀ dín ata kan. Edé bíbọ̀ wà ń bẹ̀. Edé yíyan olórí pupa yẹn, ìyẹn náà wà ń bẹ̀. Mo tún wá ṣe ilá alásèpọ̀ kan. Arúgà gbòǹgbò báyìí ni mo sì síbẹ̀. Wo wo wo, torí mo pẹ́ẹ́nì kí n pa ẹ́. Ó ń ṣe lára dáradára tí Mr. Aládìwá sọ fún wa ń jọ yẹn o.
Ń sá kiri lórí ẹ̀ báyìí.
Flat plate bẹ́ẹ̀ lọ. Lọ́ bu láyẹ̀ sí. Ó ní ọkọ̀ múlẹ̀ lẹ́bàá ó lọ sọ. Ó tún dá padà sábọ̀. Irú ẹ̀kọ́ o. Ilá tèmi correct ilá gidi ni. Bẹ́ẹ̀ ẹ̀ màá bù yẹn fún ẹ̀ tókèwé. Màá fún ọmọ mi jẹ́nu ẹ̀. All right.
Number one, only God that you love. Don't mother, mother, but you well. Baby, come, baby, come. My lover, lover, number one. Only God that you love. Africa, number one. Come, baby, come.
My dance floor. Follow me, follow me, follow me, follow me go. Kiyamasa come to my dance floor. Pampa robo, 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 yabo. Girl, I want you close. I will never let you go. Girl, I want you close. I will never do you wrong. Girl, I want you close. I will never let you go. 'Cause you always make me happy. I will always be with you. Cinderella, my Cindodo. Baby, baby, so so. Cinderella, my Cindodo. Baby, baby, Rihanna. When I look into your eyes, I see love in your eyes. When I look into your face, I see joy in your face. When I look into your eyes, I see love in your eyes. So my love, I love, number one. Only God that's love. Your mother, mother, bond you well. Baby, come, baby, come. My love, I love, number one. Only God that's
Baby, now.
So sure pé ojú ẹ wà closed.
Yeah, my eyes are closed. What's the surprise?
Don't open the eyes.
Malao.
No, don't do that.
What's the surprise?
Are you sure?
Baby, now.
O gbọ́dọ̀ lajú ẹ o.
Mm-hmm.
Torí tó bá ti là lásán mi ní ibú jáde mọ́.
Oh yeah, now. Oh, ah.
And of course you know I love you so much.
Yes, baby, I know. Can I open?
Open.
Baby.
Yeah. Will you marry me? Yeah?
Baby, it's for me, right?
Yeah. You're not dreaming. It's for you.
Oh, am I dreaming?
Kí ló ṣẹlẹ̀? No, you're not. You're not dreaming.
Is it for me?
Definitely.
Mine. Oh, thank you, babe. Thank you. Thank you.
You know I love you so
I know, yeah, I know.
Olómi, oní tèmi, ojú kan ṣáàlàdá ní lára Olúwa, kò sẹ́hun tí ó yà wá.
That's the remix. Kò sóhun tí ó yà wá. Sweetheart, nísòro nísòro, sweetheart. Kí ló ṣẹlẹ̀ jábí sí inú ẹ dùn yàtọ̀ lẹ́nu?
Àhẹ, ẹ gbà mí lọ́wọ́ bros ìṣà. Ẹ̀gbọ́n ẹ wá tí níbi ìbá dùn, kí ni kó ṣẹlẹ̀?
Ah, ó tiẹ̀ ní ìdẹ̀, ó yẹ kí inú ẹ dùn. My sweetheart. But really, ṣé bí àbúrò ẹ̀ sọ pé òun máa wá lé ní weekend?
Ah ah, ìyẹn. Ó lọ sọ bí ẹni pé ó mọ̀. Wọ́n sọ pé bó ṣe máa sọ̀rọ̀ nìyẹn, ó ní AY nìkan ló máa tẹ̀lé, AY nìkan ló ń tẹ̀lé kiri.
Ọmọ àti ìwà yìí, eré orí igi.
Á ṣe kú ọmọ ẹ̀dùn.
But really, mo rántí ìgbà tí èmi gan tí mò ń toast ẹ̀. Ah, mẹ́rin náà máa fi mí pa ọ́.
Mo like flashback yẹn. Ṣé kó máa dúró síbi ẹ̀yìn géètì? Wọ́n fẹ́ lè domi gbóná lé ẹ lórí.
That reminds me, Daddy máa sọ nǹkan kan pa Ẹniọlá fún ní láti ṣe àwọn kankan fún.
Really?
Yeah, wọ́n ní like 7 days before her 16th birthday that we have to do some things, but mi ò ní full information yẹn, ó yẹ kí n rí Daddy lọ́la, so he's gonna give me the
Oh, okay.
Am I sleeping? Wait, mo ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe?
I'm coming. Mo kàn fẹ́ wà sure pé mo lálàá ni.
Ẹ so kí ló wá fẹ́ fi fóònù ẹ ṣe?
I'm coming, just hold on.
full information.
No problem. Ah, phone mi ring.
Wọ́n ti ń pè ẹ́.
Àwọn ló ń pè ẹ́.
Wọ́n ti ń pè ẹ́.
Ee, Jòwú.
Let me see.
Ah, talk of the devil. Àbúrò.
Hello, sister mi. I'm fine.
Ah, ah, but you said you were coming here now.
Ah, ẹ wò sister mi nílé wa mọ́ mi wá mọ́ rárá. Ẹ má expect me anytime soon.
I know you should be one. Bó ṣe máa sọ nìyẹn. So what's up with you now?
Sister mi, guess what?
What?
Ayomide just proposed.
Oh my, he proposed?
Yes, sister mi.
Oh, that's so sweet. Please come home and give me the full gist. I can't wait. My boy.
Yeah, ma wá sọ́dọ̀ yín, ma wá fún yín gist. Uncle ńkọ́?
Ọkọ mi wà, ọkọ mi wà.
Pẹ̀lú baby mi.
Eniola is doing great and she miss you like crazy.
Yeah, I miss Eniola so much. Okay, mo kàn ní kí n sọ fún yín náà. Màá wá sọ́dọ̀ yín, màá wá time láti wá kí yín.
Please start coming, eh? I can't wait. Wow, she's gbọ́. All right, baby, I love you.
Okay, bye. Baby, I'm not dreaming.
Yeah. You're not. Because I love you so much. And mo dẹ̀ ti máa ń sọ fún ẹ látijọ́ yìí pé Mi ò lè wait fún ọjọ́ báyìí. So why you so surprised?
Baby, thank you. I just got my own assurance. Thank you, baby.
Oh, so ibo ló fẹ́ kí n gbé ẹ lọ?
Anywhere, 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 anywhere.
Anywhere?
Bóyá ká tè má jáde ká kó jọ dúró sínú ilé.
I love you.
I love you.
Do you know we were just talking about it?
Can you imagine?
So propose. Ah, that's fantastic.
Propose.
Báwo bó ṣe propose yẹn gan gbà yẹn náà?
Ìwọ tó kò wà romantic.
Mo try.
What do you want?
Ohun kí mo fẹ́ sọ gángan rẹ̀ tí ẹ máa sọ fún yín létà. Mo ó dà pé mo ṣẹ̀ṣẹ̀ rántí ní sàṣán ni. Màdàmú, mo mí wò pé gbègbè mo ti mọ́ọ̀bù gbogbo inú késìnì kí mo rẹ̀ ti fẹ́ gbà bí ìjáde. Mo yá mi pé àwọn fúláwà rẹ̀ ń ké bẹ́ẹ̀ níbi pé yá kí n bomi wẹ́ẹ̀tì rẹ̀.
You understand? Flower. Níbo?
Ìyẹn òdòdó rí náà ni nínú gádìn rẹ̀.
Okay.
Òkè Mẹ́sì.
Okay, whatever. Ṣebí village lẹ ti wá. Ẹ dẹ̀ mọ̀ àwọn nǹkan tó máa ń ṣe sí oko àbí? I think you should know. Ó yẹ kẹ́ mọ̀ pé iṣu pẹ̀lú vegetable eléyìí náà. Eléyìí ò kì í ṣe flower.
Ah, èmi náà yéé ṣe pé understand. Ṣùgbọ́n kọ̀yàn bá ti àlùlé olówó, gbogbo nǹkan bá ti àlùlé olówó pátápátá, òdòdó ni. Àjàjà kó bá jẹ́nu gádìn bí yéé ló wà, fúláwà òdòdó ni gbogbo rẹ̀.
Since tó yẹ pé wà jobless, lọ́jọ́ kò tí kò máa wẹ̀ tẹ̀.
Kí n wẹ́ẹ̀tì rẹ̀, ó dà àgọ́ yìí madam.
Máa wẹ̀ tẹ̀.
Ọ̀ madam, ẹ̀jọ́ ìmọ̀ bínú.
But ní sùúrù, but orí pa ń sọ̀rọ̀ náà.
Ọ̀gá mi, torí kọ̀rọ̀ náà ìbáyé èdè dáadáa náà ni. Ẹ rí gúre ni mo mí wí pé bóyá kọ̀yàn bá fi ṣe ẹ̀fọ́, àyà kọ̀yàn bá ṣe pẹ̀lẹ́ gùsí kó bá kò délé ní ọ̀rọ̀ lẹ̀.
Kí ló fẹ́ gan? Ṣé wọ́n fún ẹ lóúnjẹ ni àbí wọ́n fún ẹ owó oṣù ni wọ́n fún ẹ?
Ọ̀gá mi ìyá mi fìyà jẹ mí níbi oúnjẹ náà dẹ̀ pọ̀ jù lára. Àjẹkù ni kọ́lọ́ oúnjẹ rí.
This is your phone. Okay, you know what? Ẹ lọ jó, ẹ lọ jẹ, ẹ just do anything with it you want.
Kó ja. Ẹ lọ jà.
Kí n kọ́ tirẹ̀ kí omi ṣẹ̀fù sí. Ẹ ṣẹ́túyárí o.
Wọ́n lọ́wọ́ get out of here! Kò sú ẹni.
Get out!
Ìwọ ṣé ìwọ ló sọ ìwọ kọ́ lọ ní pé ká gbà ní.
Mo ní pé kò gba òkè Olúmọ àbí kí ló ń pè rẹ̀.
Ẹ̀hẹ́, as you say ìjàre, kì í ṣe ìwọ ló propose ni.
So kí là ń sọ lọ? Ah! Mo kú èmi.
Can you keep a secret? Ṣé mo lè fi gbá rẹ bomi lódò?
Baby, báwo ni?
Surrogate, surrogate.
Yeah, I know. And I miss you too. So, how about seeing a movie tomorrow?
Yes, let's go see a movie. Yeah. I can't wait.
Really? Mi ò lè wait láti fẹ́ ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó mi. Because wo tí mo ṣe ń pè ẹ́ lẹ́mẹ̀wá yìí, ó ń dàbí stress fún mi. Mi ò lè wait láti máa wò ẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
Gbogbo ojú tó ń kàn ẹ́ yìí, ṣáà má worry, wàá wà alright. Ọ̀la dẹ̀ ní Saturday o, ṣé ká kúkú ṣe lọ́la?
Ah, no, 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 no. Má jẹ́ ká rush. Eh? Má jẹ́ ká rush. Mo pé mo ní láti fẹ́ ẹ gẹ́gẹ́ bí bó ṣe jẹ́ kó rí gangan ni mo yẹ fẹ́ ṣe. Oh yeah, mi ò fẹ́ ká rush, mi ò dẹ̀ fẹ́ ká ṣe anyhow. Oh yeah, mo máa gbé ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó mi ni. Anyway, mo kàn ní kí n pè ẹ́ kí n tó sùn ni.
Uh-uh, ó tí wàá fẹ́ máa lọ ni. No, no.
Ṣé o fẹ́ ká máa sọ̀rọ̀ tílẹ̀ máa fi mọ́ ni? But you need to go to bed. Ó ní láti sùn náà.
Ó dẹ̀ jẹ́ ká ṣì máa sọ̀rọ̀ lọ.
Eh, oh, okay, fine. Tó bá ló fẹ́ máa sọ̀rọ̀ lọ. Ṣé tí credit bá ṣá tán, wàá ṣáà lè lọ sùn.
Ẹ ṣé tí credit mi bá tán tí fóònù bá kọ̀ tí wò wá ní call mi padà ni.
Very funny. Okay. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Just go to bed. Hmm? I'll call you first thing tomorrow morning, okay?
So you are going abi, má worry. Next time tó bá ti call mi tí n bá ti pick, kó mọ̀ pé ìwà iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ yẹn.
Oh, okay. Mo promise you, I'll call you as early as possible, okay?
Tó bá ti call mi, tí máa ti wá enjoy conversation ìwà iṣẹ́ wa máa sọ pé òun lọ.
Relax, okay? I love you.
Love you too, baby. Bye.
Ẹnikẹ́ni kò ní gbà ṣe mí ṣe.
Keep a secret. Ṣé mo lè fi gbá rẹ bomi lódò? Surrogate, surrogate, you are the gate that leads my joy to me. Surrogate, surrogate, you are the gate to a whole new world. Ìyàwó ọmọ rẹ o, ọmọ wojú ìyá rẹ.
How are you? O fẹ́ jáde?
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀tẹ̀ ìdábẹ́. Ọkọ ẹ̀ ńkọ́?
Ẹ kò sí lára rẹ̀.
Ah.
Ẹ wọlé sà.
Ah, no, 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 no. Jẹ́ ẹ dúró báyìí. Okay. Since tọkọ ò sí nílé, ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí, ìwọ gan-an ló kàn. Mi ò mọ̀ bóyá ọkọ ẹ sọ fún ẹ nípa àlàyé tí mo ṣe fún nípa orò ìdílé.
Ó hint mi pa ẹ̀ ṣá.
Ó yìn tẹ.
Ẹ hint mi.
Okay. Ẹ dẹ̀ try láti wò ó pé ó yẹ kẹ́ pè mí àbí kẹ́ wá rí mi. Okay, no problem. So tẹ̀rí nǹkan tí n fẹ́ sọ yìí, kò sí nǹkan tó really kàn wọ́n. Ìwọ gangan lọ̀rọ̀ yìí kàn. Nítorí pé ìyá ọmọ lọ̀rọ̀ ọmọ máa ń ká lára. Sórí ní ìdílé wa, ó ní orò ìdílé kan tá a máa ń ṣe. A máa ń ṣe fún àkọ́bí àbí ọmọbìnrin tó bá jàkọ́bí. And that is 7 days kan tó pé 16 years, a gbọ́dọ̀ ṣe orò ìdílé yìí fún wọn. Ẹni tó dẹ̀ máa ń ṣe ni ìyá ọmọ tó dẹ̀jẹ̀ sọmọ lórí. Òun ló ní ẹ̀tọ́ láti ṣe fún ọmọ yẹn. Mo dẹ̀ ti pe ọkọ ẹ̀, mo ti bá sọ èyí tó ń jẹ́ tòótọ́ ọ̀rọ̀. Wípé 7 days before kí Ẹniọlá tó pé 16, a gbọ́dọ̀ ṣe fún. Mi ò mọ̀ bóyá ó sọ fún ẹ. Ìwọ ni mò ń sọ fún sí, and that's just the fact.
Bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé èmi máa ń lọ sí US lọ́dọọdún. Ṣé rí period tí mo fi máa ń lọ sí Houston yẹn, ó ti dé tán. So by the time tó máa fi pé 7 days nǹkan kan yẹn, mo máa wà l'Amẹ́ríkà. So mo wá sọ wípé ká kàn ti assume, ṣe understand? Ká kàn assume pé èmi ò sí nílé. Ṣé daddy ẹ lè ṣe fún in my place? Ṣe understand? Torí pé èmi ò sí nílé, assume mi ò sí nílé. Bí a tí daddy bá tiẹ̀ tí wá busy, ká kàn ti assume pé àbúrò mi obìnrin, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ mi ni. Ẹ̀jẹ̀ kan náà ló ń ràn nínú vein mi àti ẹ̀. So ká yẹ pé ká kàn assume pé àbúrò mi yẹn náà bí wọn náà tún lè, because èmi ò ní sí nílé ni, torí mi ò ní sí nílé ni.
Ó dàbí ẹni pé o ò serious. Ẹ o fẹ́ dé Atlanta, o fẹ́ dé New York. Ṣé ìyẹn ṣe kókó ju ọmọ tó bínú lọ? Ká kàn assume, ká tún wá assume. Àbí? Ṣé etí ẹ di o gbọ́ gbogbo àlàyé tí mò ń ṣe fún yín? Bẹ́ẹ̀ náà ni mò ń sọ fún ọkọ ẹ last time tó wá sílé mi pé kó bá ń ṣàlàyé fún ẹ. Ìyẹn náà dẹ̀gbẹ́ bí container tó fẹ́ dànù. Kí ló ń ṣèyàn ọmọ sí iná? Ẹ́ mò ń sọ fún yín pé ọjọ́ 7 before 16 years, a gbọ́dọ̀ ṣe orò ìdílé, orò ìdílé fún Ẹniọlá. Òun sọ pé ká assume kó jọ́kọ ẹ, ká tún wá assume kó jẹ́ àbúrò ẹ. Ṣé àbúrò ẹ ló dẹ̀jẹ̀ sí lójú? Àbí ọkọ ẹ ló dẹ̀jẹ̀ sí lójú? Ṣé bí wọ́n ló bí nǹkan ẹ? Ṣé bí ọkọ ẹ kàn tọ́jú ẹ̀ sí ẹ lára ni? What's your problem?
Tá bá assume, ká kàn assume pé àwa ṣe ń kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ah. Oh my God. Ah. Sórí nǹkan tó máa ṣẹlẹ̀. Ha. Jàgbà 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 o. Ah. Ẹni tí òun ṣèyí ọmọ yẹn tó bá lọ stand fún ẹ, ipò òun fẹ́ dẹ, òun lòún fẹ́ ṣe orò ìdílé yẹn. Játijàti, rédèrèdè, onítọ̀hún kò ní rójútu ayé ẹ̀ mọ́. Sórí ọmọ táwa ń sọ yìí tí wọn ò bá ṣe fún, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sọmọ títí wa o. Tí wọn ò bá ṣe fún, ẹ ní fojú sunkún ọmọ. Ọmọ yín ò ní ṣàárẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń rọ́mọ yín lálàáfíà yẹn, òun ló dáa. Nítorí ẹ̀ ló jẹ́ kí n wá síbi kí n wá sọ tòótọ́ ọ̀rọ̀ fún yín. Tẹ́ ẹ̀ ń gé mi sọ́tún, tẹ́ ẹ̀ ń gé mi sósì. Ẹ wò ó, Tọkọ ẹ bá ti dé, sọ pé mo fẹ́ rí pàápàá. Ẹ pera yín kẹ wá bẹ ṣe máa ṣe before 7 days kó tó pé 16. Ó gbọ́ àbò dáhùn. Onírànù. Assume kọ́.
Daddy, daddy, ṣé tí ń lọ ni?
Mi ò ní lọ. Mo fẹ́ park dáadáa ni kí n park wọlé kí n máa gbénu ilé yín. Wò ó Lúkìá, sórí tẹ bá ti parí azumi àbá assumption ló ń pè, kẹ́ ẹ pè mí ká lọ ṣe. Ká wá assume, ká assume, ká wá tún assume, tàbí ká tún tún assume. Ẹ̀yin oníranù.
Daddy, ṣé tí ń lọ ni? Ẹ tí ń. Okay sir, ó dàbọ̀ sir. Màámi.
Ẹ ló kọ́ mi, báwo ni o?
Màámi, mi ò wá òkè, mi ò wá òkè, wàhálà ti wà.
Wàhálà báwo? Kí ló ṣẹlẹ̀?
Màámi, wàhálà wà, wàhálà ń bò lẹ wà, ń bò lẹ wà.
Ẹ kí ni nǹkan tó ó dà mo wà lé. Mo wà lé kó wá sọ nǹkan tó fẹ́ sọ.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo ò lè sọ fún yín lórí fóònù, mo ní láti rí yín kí n tó lè bá yín sọ.
Kẹ́ni kò fi gbá ṣe mí ṣe.
Ẹ ṣáà wálé àbí? Mo ń bọ̀ máa bá yín lẹ̀.
Can you keep a secret? Ṣé mo lè fi gbá rẹ bomi lódò?
Màámi, wàhálà wà. Ẹ bàbá ọkọ mi ló wá pa wá lálejò. Níbi tó ti bá wa lálejò tá ti jọ ń sọ̀rọ̀ ló bá mẹ́nu bà ọ̀rọ̀ Ẹniọlá. Lọ ní pẹ́pẹ́ sí o, ní ìdílé àwọn o, ọmọbìnrin tó bá kọ́kọ́ bí o, tó bá ti fẹ́ pé ọmọ 16 years, wọ́n máa ṣòro fún orò ilé.
Kò sí big deal ńbẹ̀, àìmọye àwọn family tí ẹ pé wọ́n máa ń ṣòro ìdílé, wọ́n ṣe kò matter.
A ló sọ pé orò tó fẹ́ ṣe yìí pé ìyá ẹ̀ gangan ló gbọ́dọ̀ ṣòro yẹn fún.
Kò mí ìyẹn ò dẹ̀ ṣe rò, kò sí kòkó, ṣé káwé nǹkan tó fẹ́ nìyẹn? Kò matter ẹ ṣe.
Màámi, ẹ jí, ẹ jí, ẹ má sùn. Àní wọ́n sọ pé ìyá tó bá dẹ̀jẹ̀ lé lórí ló gbọ́dọ̀ ṣòro yẹn fún.
Àbí
Ẹ̀yin náà rí pé wàhálà wà.
irú family wo lè ṣé kí wọ́n bá ẹ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ẹjọ́ wọn pa ẹ̀?
Mo sọ, even ọkọ mi sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni pé òun ò yọ gbọ́ rí, pé òun ò tí ì gbọ́ nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ rí. Wọ́n dẹ̀ wá mú orò ìdílé lọ́mú kankan kan bí ẹni pé ogun ni.
Tó bá lò ṣe nǹkan.
Ah, màámi, ó ní tá bá ṣe pé wàhálà máa ṣẹlẹ̀, wọ́n lóhun burúkú máa já lóhun burúkú. Pé kò gbọ́dọ̀ ṣọmọ tèmi o, kò gbọ́dọ̀ ṣe mí náà o.
Ọlọ́run jẹ́ ọkọ ní ṣé ọkọ ní ṣọmọ ọmọ tèmi, mi ní fọwọ́ gbọ́mọ sí láyé mi.
Àmín, àmín.
Wọ́kọ mi, Ọlọ́run á kọ́ àwọn ṣe, àwa nǹkan ṣe sí.
Ìgbà tí mi wá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe tó tiẹ̀ wá tójú sú mi ṣe wá bá yín pé ẹ̀yin náà lè tún lè gbà mí, kí la fẹ́ ṣe sí nǹkan tó wà nílẹ̀.
Fírẹ́ lọ́kàn balẹ̀ o, fírẹ́ lọ́kàn balẹ̀ o, má fẹ́ lápàtẹ́sọ̀, fírẹ́ lọ́kàn balẹ̀ o.
Kí fi àmì lọ́kàn balẹ̀. Kí fi àmì lọ́kàn balẹ̀. Ẹ ṣé.
Ìrèmídé.
Yeah, baby.
Jọ̀ọ́, rán mi létí lọ́la kí n lè pè fún mi, ṣó yẹ? Torí ó ti pẹ́ tí mo ti gbóhùn ẹ̀. I just hope she's fine.
Hey, ṣé ó tún ti lè débi pé mi ni mo máa rán ẹ létí tó máa máa pè é àbí?
Ah.
Ó wàhálà o, bestie bestie o. Ọ̀ ẹ̀ máa rán ẹ létí. Tá bá tẹ̀ ṣe ń jí báyìí, màá ti rán ẹ létí.
Ire, má sọ fún mi pé òun jowú o.
Ah, jowú kẹ̀. Ah, kí mo fẹ́ máa jowú fún? Ṣebí bestie ẹ̀ ṣáà ni? No wàhálà, èmi ò jowú náà. Ah, ah. Checkmate, bestie bestie. Má worry. Èmi náà máa tiẹ̀ gbé sórí Instagram lọ́la pé I'm looking for a male bestie.
Ire,
So àwọn èèyàn máa submit application.
Ire.
Mi jowú o.
Bó yẹ kó mọ̀ pé èmi àti Fúnmi ti pẹ́ now. We've been friends from childhood. Ah ah.
Èmi mo mọ̀ náà, no wàhálà. Sórí èmi gan tiẹ̀ ń wá bestie seriously báyìí. Tó bá ti dọ̀la báyìí, màá yá gbé sórí Instagram pé kí gbogbo àwọn tó fẹ́ apply as my bestie o, kán submit application wọn.
Oh, serious?
So á jẹ́ one one àbí kó lè náà. Èmi náà ní male bestie, ìwọ náà ní female bestie. So no wàhálà. Ìwọ náà máa rán mi létí pé ó yá o, ṣé o ti pé bestie ẹ̀? Bí ìwọ náà bá ṣe ń pè bẹ́ẹ̀, èmi náà máa pè tèmi.
Ó dẹ̀ rọra máa jowú. Ẹnu sọ̀hún.
Baby mi ìjowú.
Ẹnu sọ̀hún jàre.
Mi ìjowú o.
Anyway, baby, you know what?
Huh?
I really can't wait. Like, mo lè wait láti gbé ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó mi.
So ìyẹn ni consolation tèmi ṣá, èmi ti lé, bestie ti ta. Ìyẹn náà wà okay. Ṣé mi tiẹ̀ ti wà nílé already? Gbogbo máa gbé ẹ sílé, máa gbé. Ṣé ta ni mo wà báyìí, o ti gbé mi sílé already, tí ń gbádùn gbogbo.
Ah, no, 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 o ò tí ì wọlé already because tó bá máa fi dàárọ̀ láǹsìn, ìgbà yẹn ló máa gbé bàgẹ́ tó máa lọ ti ń lọlé. Mo fẹ́ fẹ́ débi pé o tiẹ̀ ní rántí pé o nílé mi. You understand what I'm saying?
Ó yá náà, kí là ń dúró dè?
You know, I can't just wait.
Baby, I love you so much too.
I love you too.
I love you too, I love you too, I love you too. I love you, baby.
You're a great cook. Thank you, my darling. And I'm sure you're going to be an awesome one too.
Yes.
Ọmọ kọ́lé àbọ̀n ṣe ń sọ oúnjẹ.
Really?
No. Oúnjẹ yóò láta. Láta. Ó ń rìn mí láyà.
Are you okay?
Sorry.
Ah, mi ò mọ nǹkan tó ń ṣe mí. Bí mo ṣe ń jẹ oúnjẹ yẹn, mo ṣe ń bì.
Sorry.
Ẹ bóyá o máa láti rí doctor lọ́la o.
But you know I'm busy.
Mommy, health first.
Ṣé o ń gbọ́ ọmọ ẹ̀ health first, eh? First thing tomorrow morning.
Mo ti gbọ́, ó ṣe.
Bye.
Again.
Again? Hello there. I got a surprise for you. Then mo ní surprise for you. Dear, are you fine? Kí ló ń rò tó le tó báyìí? Ṣé o tiẹ̀ gbọ́ nǹkan tí mo sọ at all?
Darling, ọkàn mi ò balẹ̀.
Ọkàn ẹ̀ ò balẹ̀.
Legit.
Why? You should be happy. Yeah.
Eniola.
Eniola. Kí ló ṣọmọ mi?
Báwo ló ṣe ń sound báyìí? Eh? Ó mọ nǹkan tó wà nílẹ̀ now. It's just few days to her birthday.
Friday ló máa pé 7 days to her birthday and ṣebí tèmi ní kí n ti gbé ìwà tẹ̀ lọ sọ́dọ̀ daddy on Thursday. And we're good.
Darling, ó mọ bọ́ọ̀rọ̀ Eniola ṣe jẹ́ now.
Hmm? Ọ̀rọ̀ Eniola. Doctor, kí wá ní way forward báyìí?
So, doctor, are you telling me pé I can't carry my own child?
Ah, kò sí nǹkan tí ò possible. I mean, kò sí nǹkan tí ò possible. Like I rightly said the other time, oríṣiríṣi ọ̀nà ló wà. Ẹ lè try adoption.
Adoption.
Yes, adoption is very good.
This is someone else's child.
Okay, if you don't like that idea, why not surrogacy?
Surrogacy.
Which one is surrogacy again, doctor?
Surrogacy ni pé a máa mú semen tí egg tí wọn, a máa ṣe artificial insemination, so someone is gonna carry it for you. Since that one, because of her condition, àwọn ẹlòmíì tó máa gbé. But ohun tó kàn ṣẹlẹ̀ ni pé in this part of the divide, àwọn èèyàn really fẹ́ ṣe because ó máa di wàhálà later.
Doctor, tọ́rọ̀ yín bá fẹ́ yé mi dáadáa, we will look for somebody that will stand in as a carrier.
Exactly.
Òun dẹ̀ ló máa bí ọmọ yẹn.
Òun náà ló máa bí.
Ẹyin tó bá bí ọmọ tó bá ń claim ọmọ mi ńkọ́?
Not at all. Wọ́n ṣe everywhere. But ohun tó kàn ń ṣẹlẹ̀ ni pé irú situation yẹn ó lè di pé kó má lọ di ẹjọ́ lọ́jọ́ iwájú. Ẹ lè wá family member yín kan so that kò ní sí gbọ́nmi sí omi ò tó.
Ta ló wá máa jẹ́ biological mother at the end of the day?
Ẹ who are the biological parents here?
Ẹ ṣé wọn mo sọ fún yín pé semen yín, egg tí yín náà la máa ṣe artificial insemination yẹn fún. So ohun tó máa ṣẹlẹ̀ ni pé gbogbo genes ẹ̀yin méjèèjì ló máa carry. Ẹ̀yin lẹ lọ́mọ yín.
So medically, I am the mother.
Exactly. That is what we're trying to achieve with it.
I think that one is good.
Good.
But doctor, mo fẹ́ béèrè one last question, ó dẹ̀ wà important.
Okay.
My husband does not have to sleep with the person, abi?
No, not at all.
Ah, ah, èwo ló tún wá, èwo tún ní bá sùn nù ọ̀rọ̀ tá à ń sọ yìí? Wọ́n náà máa insert ni. Tó bá dẹ̀ láti bá sùn, ṣe bí ká ṣáà ti tó wà.
Òun ló ń jẹ́ artificial insemination.
Ẹ̀mi kò fẹ́ sọ fún àwọn nǹkan tó fẹ́ insert ká tètè mọ́ ni.
No, semen la fẹ́ insert àti egg.
Doctor, thank you so much.
You're most welcome, madam.
We'll get back to you.
No problem. You're always welcome.
Ẹ ṣé gan, doctor.
You're welcome, sir.
Thank you very much.
Have a nice day.
Mama gbọ́ ọkàn rẹ̀ sókè. The doctor told us that you are the biological mother of this child. Ìyẹn kò bá wa gbé ọmọ yìí ni.
I am not disputing that. Yeah, lóyìnbó, I am the biological mother. Ní Yorùbá nǹkan, ṣé mi ni mo dẹ̀jẹ̀ lé lórí ni?
Ẹ̀jẹ̀ tí àti tiwa náà papọ̀ ni wọ́n fi bí náà.
I can't believe you are sounding like this. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? What if tí kò bá ṣẹlẹ̀?
Kankan ò lè ṣe dẹ́, everything will be fine, everything will be fine. Eh? Kankan ò tiẹ̀ lè ṣe náà. Ìwọ ló bí ọmọ ẹ, she's your daughter.
Mo ní láti pè àbúrò mi àti mọ́mi because mi ní afford láti lose ọmọ mi. I can't afford for anything to happen.
It's fine.
It's not fine. It's not fine. You keep telling me it's fine. It's not fine.
See, ìwọ ni ìyá ọmọ ẹ.
Èmi kọ́ nìyẹn. Èmi kọ́ ni mo dẹ̀jẹ̀ lé lórí, kò fẹ́ mi sílẹ̀. Ọmọ mi, ọmọ mi, ọkọ̀ ń padà fẹ́ mi sílẹ̀ jàre.
Surrogate, surrogate.
Honestly, I'm tired. Hmm? Even when I tí mo ti feel pé every other thing ti wà sorted, time gbẹ́ni irú nǹkan báyìí ti wá jẹyọ. You need to see me, like I look very, very stressed. Oh my God, for later.
Ah, mommy, but irú kí nìyẹn? In this present century, how is that even possible?
Ọkọ mi, ó possible. Ó possible. Ṣórí, oríṣiríṣi family ló wà, oríṣiríṣi agboolé ló wà, oríṣiríṣi ẹ̀sìn ló wà o. Bó ṣe ohun tó tọ́ náà ní ìdílé tèmi, ó lè má tọ̀nà ìdílé ẹlòmíì o. Níta ẹlòmíì rí gẹ́gẹ́ bí àṣà, ó lè jófin ní lọ́dọ̀ ti tèmi o. Bó ṣe fẹ́ ṣe ti tọ̀dọ̀ wọn nìyẹn, kí la fẹ́ bá wọn fà? Ah, kò sí nǹkan la fẹ́ ṣe. Àkókò mọ̀ pé olóró ìdílé ni wọ́n, kí ọmọ tó torí bọ̀bẹ̀, ó dẹ̀ ti wọ̀ ọ́ nìyẹn, kí la fẹ́ ṣe? Ó gbà bẹ́ẹ̀ náà ni.
Okay, since that sọ pé possible, kí ló wá fẹ́ ká ṣe nísìn? Ṣé ká tẹ̀lé wọn ni?
Ah, ká kọ́ ọ. Ah, wọ́n tún wà nílé ìṣòro ká tẹ̀lé wọn. Wọ́n ní ìyá ọmọ gangan tó dẹ̀jẹ̀ lé lórí, ìyá ẹni tó dẹ̀jẹ̀ lé Ẹniọlá lórí, òun ni ó máa ṣe kíní yẹn.
Meaning?
Meaning, mo ṣáà mọ the situation surrounding Eniola's birth.
Kí lè fẹ́ kí n ṣe báyìí?
Ire, ẹ ò lè jọ torí ọlọ́. Mi àti ẹ̀ tí fẹ́ kó ṣe anything. The only help tí mo kàn fẹ́ kó ṣe fún mi ni pé tẹ̀lé mi dọ́dọ̀ doctor. Ṣọlá sá, tó bá tẹ̀lé mi dọ́dọ̀ doctor, tí doctor bá fẹnu ara ẹ̀ tó bá fi ṣàlàyé fún ẹ, tí wọ́n bá wé ẹ̀ tó bá understand ẹ̀ dáadáa, wàá lè make decision ẹ̀. Ṣó ti gbọ́? Jọ̀ọ́ torí Ọlọ́run, àbúrò mi.
Sister mi, this is not fair on me. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí life mi wà complicated.
Ẹ mọ̀ pé mo ṣì ní a whole lot of things láti ṣe. Mo ṣì fẹ́ lọ sí school. I'm just too young for this, ẹ jọ̀ọ́.
It's not affecting anything. It's just the vessel. Eh? Not, no strings is attached in any way. Ó yẹ kó yẹ kó affect ẹ in any form, kó change anything, kó disturb anything.
Your body is not going to change. Nothing is going to happen to you. And nobody will know apart from us. It's just between the family.
Within the family yẹn kò ní mọ kankan yàtọ̀ tí wọ́n bá sọ. Kábọ̀ ẹ̀yọ́ kọ̀ tẹ̀lé sọ́nù wa. Ẹ́ jọ ẹ ọmọ tó ṣe ẹ jẹ́ ká tiẹ̀ lọ sí hospital náà. Ẹ ká tiẹ̀ lọ gbọ́ lọ́gbọ́n kan tó doctor fẹ́ sọ. Bàbá ní kó wá lọ ṣe anything. You just let's go to the hospital and then.
I'll do it.
Hello. Jẹ́rìí ẹ̀ ọkọ mi. Kó rò má kó lẹ́bàá burú ẹ̀ kí ló ń ṣe ẹ́?
Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ ẹ bá mi.
It's okay, sister mi dìde.
Ó ṣe ọkọ mi ojú òní tí ẹ Ọlọ́run ṣe lọ́mọ ìyá Haúsá. Ìfẹ́ àárín mi máa gbòòrò sí mi.
You know I love you. I don't like to see you like this.
Madam, ẹ sọ pé àbúrò yín ni àbí?
She's my only sister.
Okay, that's good. So, ṣe ti jẹ́ kó mọ bó ṣe ń lọ? Ẹ ti explain fún àbí kí n.
Actually, mo fẹ́ kẹ́ expatiate more on it.
Madam, àmì àǹtí, ṣe mọ ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ kàn máa bá wọn gbé oyún yẹn ni torí pé gẹ́gẹ́ bá ṣe sọ, ilé ọmọ wọn fẹ́lẹ̀ kò lè ṣe gbogbo wàhálà yẹn. Ẹ̀yin á kàn bá wọn, you are just like a means to an end. Ẹ ti understand, ẹ kàn bá wọn gbé títí tẹ ṣe máa deliver, tẹ bá dẹ̀ deliver, ẹ gbọ́mọ fọlọ́mọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Doctor, she's my only sister. And I love her so much. I'll do it for her.
Okay.
It's fine. I just want to know, ṣé nǹkan tẹ́ ní kí n ṣe, ṣé kìí ṣe nǹkan tó máa affect me in the future?
No, no, not at all. Ẹ kàn carrier lásán ni yín. Ẹ egg tiwọn, semen ọkọ wọn, a kàn máa lo ẹ̀yin as a vessel lásán ni. So nothing is gonna affect you.
Bí ìgbà tó gbọ́mọ sínú incubator ni.
God bless you, madam. So nothing is gonna affect you. Ṣé gbọ́?
I love my sister so much.
I love you too. I love you too.
I'll do it for her.
Okay. So, ṣé tí.
Ti gbà, kò sí wàhálà.
Okay.
So ká kàn bẹ̀rẹ̀ procedure yẹn náà ni.
Kò sí problem. Since you're set, ẹ jẹ́ ká lọ prepare gbogbo nǹkan tá a máa bó ṣe máa lọ.
Ah ah. Mommy. Ah ah.
Àbí ó ṣá ó yẹ ó.
Ire, please, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣàánú mi. Ọmọ kan, at this point, I am not even asking for anything out of the ordinary. Ìwọ kan tẹ̀lé mi dọ́dọ̀ bàbá yẹn, eh? Jẹ́ ká jọ débẹ̀. Tá bá débẹ̀, bàbá yẹn á lè sọ èèyàn tó máa múnú èmi àti ẹ. Èmi sọ pé kò ṣe anything, you don't, o ní láti ṣe anything, kan tẹ̀lé mi débẹ̀, wọ́n má sọ anything, má sọ̀rọ̀.
Sister mi, listen to yourself. Just listen to yourself. Kí ni nǹkan tẹ́ ń sọ yìí? Uncle, ẹ sọ̀rọ̀ ni.
Mm-mm. Mo gbọ́, èmi kàn máa ní pé kó calm down ni. Just calm down.
Oh, really? Okay, ó ti yé mi. So, ẹ̀yin méjèèjì ti jọ pa, ẹ ti jọ kún. Àjọmọ̀ ẹ̀yin méjèèjì ni, right? Wow, this is the height of wickedness. You are selfish. Ẹ mọ̀ pé ọjọ́ introduction is just around the corner and I'm planning to have my own family.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, nítorí ẹni ọlá ni.
Ire, mo ti explain fún ẹ̀gbọ́n ẹ̀. Gbogbo kíní nǹkan ayé àtijọ́ ní 21st century láwa, kò lè tó gbogbo eléyìí.
Sọ̀rọ̀, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Wo, I don't
The height of selfishness. But tó ti wá yé mi báyìí. So because of your own child, I should jeopardize my future. I shouldn't have a home. Have I not done enough? Have I not made enough sacrifice?
Ire, wait. I appreciate you. God knows I appreciate you. Mo mọ nǹkan tó ṣe fún wa, àmọ́ this is because of our child. Our child.
But we had an agreement. And I fulfilled my own part of the agreement. So why did you to rope me into all this mess?
I know. I know. Oh, please. Please. You are the only sister I have. You are the only person that can ask for this. I wish I know how to ask you. But there's nothing I can do at this point. Jọ̀ọ́ torí Ọlọ́run, nítorí Ẹniọlá ni.
Yeah. Now I have to make my own decision because alátiṣe ló mú àti ṣe ara ẹ̀. I have done enough for you. I have done enough for Eniola out of love. Now, she is your child. She's your responsibility and you should be fully responsible for her.
Ire, don't do this now. Oh, de jọ̀ọ́ torí Ọlọ́run. Ire mà ti lọ, Ire ti lọ.
Dear, calm down.
Stop telling me to calm down. I can't even calm down.
Ó máa ṣe rẹ̀.
Ìyàwó ọmọ rẹ o, ọmọ ojú mi
Jẹ́ ó máa ṣe rẹ̀ léṣe bó ṣe ṣe yìí o.
rọ̀bà lọ.
Mo sọ fún ẹ pé kò sí nǹkan kan, everything will be fine.
Dájúdájú òtítọ́ àbá. Let us not be selfish, no, no.
Ire.
Má fi dúdú pé funfun, never live a lie.
Never. Impossible.
Rotimi lásìkò tó yẹ.
Mommy, ọ̀rọ̀ introduction mi ni mo rò pé ẹ fẹ́ bá mi sọ bẹ́ẹ̀ sọ pé ẹ ní nǹkan tó wà very important láti sọ fún mi. Mi expect pé ẹ tẹ̀ máa ever mention irú nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn at all.
Remide, èmi náà kò sẹ́ni tó expect pé nǹkan tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. Situation of things ń gbà yẹn, nǹkan tó gbà nìyẹn. Nobody expected anything to come, nobody expected to come back or anything. We just can't help but ask you to help.
Mommy, but why? Ah, ṣebí èmi, ẹ̀yin àti other family members náà ni à ń wá concerned all this while pé kí ló dé tó jẹ́ pé mi tiẹ̀ rí ọkọ, mi rí àwọn ọkùnrin tó ń kọnu sí mi pé wọ́n fẹ́ fẹ́ mi. Why tó ṣe wá jẹ́ pé at this point tó jẹ́ pé à ń wo wedding mi lọ́ọ̀kan lè tún wá bring up irú issue yìí? Ah, mommy, ẹ̀yin lè bí mi now, ẹ má jẹ́ kó wá dàbí pé wọ́n rán yín sí mi ni.
Ìrèmídé, ah, ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀. Ah, èmi ni mo jókòó síwájú ẹ̀, èmi ìyá ẹ̀ ni mo wá wájú ẹ̀. Ah, mi ṣáà lè òṣùṣù kìíní kí fẹ́ bá yé ọmọ mi jẹ́. Mi lè ro aburú sọmọ mi, mímí mo bí ẹ̀yin méjèèjì. Ṣé bí ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì ló jẹ́ ká lè ká rò sí ẹ pé báwa ṣe. Mi ò kúkú lọ́mọ mi kankan bí kankan jọ ẹ̀yin méjèèjì náà lọ. Tó bá jẹ́ nǹkan tí mo lè ṣe ni màá ṣe. Ṣebí ìdùnnú ẹ náà lùwọ́ náà fi ṣe ń gbà yẹn. Kò sẹ́ni tó expect pé ilé ìtún máa jáde máa ṣẹlẹ̀. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ ní àgbàtọ́ là ń gbọ́ lé.
Okay, mommy, I think at this point ó wà important kí n refresh memory yìí. So many years back tẹ́ pè mí pé mo ní láti ṣe irú nǹkan báyìí fún sister mi. I didn't want to do it. It was not something I was comfortable doing. But because of the love tó wà nínú family wa and the undying love tí mo ní fún sister mi, I decided to go ahead with it. Despite pé mo mọ̀ pé complications lè wà. Truthfully, I did it then and I ní complications. But ṣé ẹ rántí bí kíní ṣe padà wá tell so many years after? Mommy, ẹ mọ bí mo ṣe lose ìfẹ́ mi. Ọkọ tí mo fẹ́ràn láti ọkàn mi. My very first love because of this. Ọkùnrin tó fi ń tọrọ ọkùnrin.
Ẹni tí gbogbo èèyàn rí tán ni pé ọkùnrin gidi rèé, ilé gidi ló ti jáde wá. Ṣebí ìgbà tá à ń ṣe introduction ni mo pàdé ẹ̀gbọ́n ẹ̀. Láì mọ̀ pé òun ló gbẹ̀bí fún mi nígbà tí mo bí Ẹniọlá nígbà yẹn. Tó wá ń sọ pé àà, ṣó mọ̀ pé ẹni tó fẹ́ fẹ́ yìí ti bímọ rí? Mọ́mí, tó bá jẹ́ pé ẹ̀yin náà ní, báwo ló ṣe máa rí? Kò sí bí mi ṣe explain fún Fẹ́mi gbà yẹn. Ó wò ó pé tó bá yẹ pé mo lè fi nǹkan tó tóbi bẹ́ẹ̀ yẹn pamọ́ fún òun. What more ni mo lè fi pamọ́ in marriage? Now, mo tún wá rí ọkùnrin tó jẹ́ pé ó ń show love sí mi, ẹ̀ tún wá ní the same sacrifice I made years back kí tún wá make it again. Why? Ah ah, mommy. Ṣé bẹ́ẹ̀ lè bí mi? Ẹ̀yin lè dẹ̀ bí sister mi náà. Àfi tó bá yẹ pé there is something you're not telling me, bóyá ẹ̀yin dẹ̀ kọ́ lẹ bí mi tẹ́ ẹ̀ sọ fún mi all this while. Because tó bá yẹ pé ẹ̀yin lẹ bí àwa méjèèjì, mo feel pé ìfẹ́ yẹn ó yẹ kó wà equal because Bible gan sọ pé love your neighbor as yourself, no more than yourself. Already have sacrificed too much. Ètò wá ní pé kí n tún wá ṣe nǹkan. No, mommy, no, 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 please let this just be the last time tẹ́ máa ever bring up irú kíní. Because ó jẹ́ bí mo ṣe ń wò yìí, ah, ó jẹ́ kí a lot of things máa go through mind mi pé ah no, this cannot be my mother. This cannot be my mother. You cannot be my mother and be telling me this kind of a thing. Ah, no, mommy, no, no, no.
Ìrèmídé, Ìrèmídé, ọ̀rọ̀ yóò le tó yìí.
Position tí mo expect kẹ́yìn take as ìyá ni kẹ́ sọ fẹ́ gbọ́n mi pé this thing cannot be done. It's not done. Kì í ṣe pé kí wọ́n máa jẹ́ kó máa dàbí pé èmi nìkan tí mi fẹ́ help, mommy. It's not fair. It's not fair. It's not fair on me. I'm helpless. It's not fair.
Surrogate, surrogate, you are the gate that leads my joy to me.
Yeah. Báwo jẹ́ ká tètè máa lọ?
Ah, ìdáwó. Ẹ̀fẹ̀lẹ́.
Kí ló ń ṣe?
Ah, mo ti mọ ọkùnrin tán. Kẹgbẹ́ jáde lókù.
Kí ló ń jẹ́ ọkùnrin? What's that?
Mọ́tò ni mo mẹ́sàn. Mọ́tò ni.
What? Ta ló pàkẹ́ lé síbí báyìí?
Èmi ni ẹ ń kó ṣẹlẹ̀ ní pé ìgbẹ̀kẹ́ yìí ń bá kiri lẹ́ẹ̀kan ni. Èmi rẹ̀ kẹ́ yìí ń bá kiri fún fásán ni.
For fashion, what's that?
Ẹ fásán.
Like, I don't understand. Gbà mí náà. Ẹ̀yin náà lè suggest pé bíbí akágbé mọ́tò ilé jáde. Mo lè ní òkè ẹ park ẹ̀ sí síta o so that a lè gbé jáde. Then kẹ́ clean ẹ̀. Ó yẹ kẹ́ clean ẹ̀ lẹ́sìn. Ẹ tí wọ́n lọ ń clean ẹ̀. I don't understand.
Ẹ mọ́ wọrí. Ẹ mọ́ bínú. Èmi ni mi ọ̀dà sáà dìde. Ẹ̀jẹ̀ sáré báyẹn tó nígbẹ̀.
Please, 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 just go back, go back. I'm not ready to deal with you now. I'll deal with you when I get back. Wait, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Where's my car key?
Ẹ mọ́ mọ́.
What's the problem?
Báwo ló ṣe máa fine? Ẹ wo mommy now. She's not fine. So I'm not.
I told you, don't get yourself worked up. Bó ṣe wà yìí, pẹ̀lú gbogbo nǹkan tá a ti ṣe fún all the tests and everything, then àwọn treatment tá a ti kọ́kọ́ fún, she's gonna come alive maybe before the evening time.
How do you mean she's going to come alive? My daughter is alive now. Then so she's going to come alive. Ẹ wo ọmọ tèmi ò ní kú ìkan bí ó ṣe yíyẹ. Kí ni nǹkan tó ṣe pàtó pàtó?
I can't tell you that now, not until those results, gbogbo àwọn tests are run, tán bá jáde, then you'll know what is really wrong with her.
Wẹ́ wo kò bá mi sọ̀rọ̀, kò lajú.
Ẹ má worry. What about that?
Ẹ wo daddy ẹ wá mi tó wọ́n fi daddy ẹ lẹ̀ for now. For now, I'm the father, I'm the mother.
Okay, don't worry. Ṣé rí gbogbo àwọn test tá a ṣe, like I said, everything máa wà right. A lè mọ ohun tó ṣe gangan by the time táwọn test results ẹ bá jáde. Ṣé gbọ́?
Mo ti gbọ́ mi ò gbà mí.
Ẹ má worry, madam.
Eniola, Eniola, talk to me, eh? It's your mom. Eniola kò sọ̀rọ̀ ọkọ mi omi.
Madam, ẹ má nira yín lára, ẹ jẹ́ kó sinmi náà. Ṣé ẹ fẹ́ kí n lé yín jáde kúrò nínú ward yìí?
Ó sì ní báyìí.
Ọmọ rẹ o, ọmọ wojú
Ẹ ẹ farabalẹ̀, don't worry, she will be alright. Ṣé gbọ́?
ìrọ̀bá lọ lógún ọdún. Dájúdájú òtítọ́ àbá.
Ẹni, you see your mom na Eniola.
Let us not be selfish, no, no.
Dúró tì mí lásìkò tó yẹ. Ìyá mi, níbo lójú rẹ wà o?
Hello? Hello, Daddy. Ẹ má bínú, ó rẹ Ẹniọlá díẹ̀ ní hospital la wà látàárọ̀. Ẹ wo Daddy, ẹ wo, ẹ fi yẹn lẹ̀ jàre, mo kàn ní kí n sáré wálé wá mú nǹkan gan ni wọ́n dúró dé mi. Mo kàn ní sáré wálé wá mú nǹkan ni wọ́n dúró dé mi ní hospital gan báyìí.
Sir, at this point, mo ní láti jẹ́ kẹ́ understand pé with all the series of tests that have been conducted on Eniola up to this moment, a ti rí anything tó ń ṣe.
Ẹ mí pé ẹ rí nǹkan kan?
Kò sí anything tó ń wrong pẹ̀lú ọmọ yẹn. So, ohun tó dùn sẹ́mi gan as a medical practitioner. But gẹ́gẹ́ bí àti èmi àti yín kọ síra wa, there are some things I shouldn't tell you, but I think at this point I will have to tell you this. So my advice pé ẹ ní láti gbé ọmọ yẹn, ẹ ní láti gbé tọ́lọ́run lọ tàbí kẹ́ fẹsẹ̀ létò. You know what I'm talking about. I mean, mi gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín now.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni pé kò sí solution ní hospital yìí?
Like seriously, yes now. Torí mi fẹ́ máa parọ́ fún yín, mi ì dẹ̀ fẹ́ máa pajá lọ́bọ̀ fún yín.
Ọ̀rọ̀ yín yé mi. Ẹsẹ̀ lé. Ok, kí ni bill wa?
Àwọn accountant máa ti wọ́n ti finalize ẹ̀. Tẹ́ bá ń jáde lọ, ẹ kàn yà sọ́dọ̀ wọn.
Ṣé mo kó tá a máa ṣe ń sìn? Ẹ ṣáà fi ọmọ yẹn lẹ̀ sọ́dọ̀ yín. Just leave her. I have to see my wife, so I'm gonna decide on the next move.
Okay, that is not my problem.
Thank you very much, doctor.
You're most welcome. Have a nice day.
Ẹ̀rọ náà fágbà tí fi ń jẹ́ bẹ́ẹ̀ bí ìwí ire ní fáwí ohun re lọ pàgùn káfọ aládé kan kì í wí bàjẹ́. Ire ní fáfọ, ire ní fámi àṣẹ sí ọ̀yẹ̀kú ọjọ́ mo dá ìpè. Adífáfá alásùn wàràdà eléyìí tí ń lọ parada lójú ikú. Ẹbọ kú la pé kó máa rí ní múmú ṣe. Ó gbọ́ irú ẹbọ tiẹ̀, orúbọ ọjọ́ tó rúbọ tiẹ̀ ní mòrú tèmi. Ìjẹ́ ọ̀yẹ̀kú ọjọ́ tí mo dá ìpè alásùn wàràdà parada. Ẹ̀gbọ́n mi, ẹ ti fi ọ̀rọ̀ ọmọ yìí falẹ̀ ju o. Kí ló dé láì ṣe pé ẹ mọ̀ nípa ìṣẹ̀ṣe?
Ìfàyẹ̀mí.
Ẹ̀gbọ́n mi.
Kò kúkú ń ṣe ẹjọ́ èmi náà. Tí ò bá ń ṣe àwọn oníranù méjì tó jókòó síbí, tó ń fi àìbìkítà àti tiwọn àti ọ̀làjú tó ń bá wọn jà, tó ń fẹ́ fi kó bá mi. Ẹ́ ṣẹ́jọ́ mi wá ní. Kí ni mi ò tí ì bá àwọn méjèèjì sọ lórí ọmọ tá à ń sọ yìí? Ẹ́ wò ó, Ifáyẹmí.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀nà àbáyọ ni kò bá mi wá. Nǹkan tá a máa ṣe sí gan-an ni mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀.
Daddy, ṣé ẹ mọ̀ bí ọmọ yẹn ṣe wáyé ni ó confuse mi àti ìyàwó mi.
Gbẹ́gbẹ́gbẹ́ sọ̀rọ̀, báwo ló ṣe wáyé?
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ èmi àtọkọ mi ni àwa la bí.
Ẹ mú mọ́.
Àmọ́ èmi kọ́ ni mo dẹ̀jẹ̀ lé lórí.
Bẹ́ẹ̀ni, òun ikùn ò lè gbé ọmọ dúró, so they took my sperm, wọ́n fi sí egg titi ẹ̀, so wọ́n implant ẹ̀ sí àbúrò ẹ̀, so àbúrò tiẹ̀ gangan ló wá.
Àwọn ọmọ yìí má ti báyé jẹ́ kẹ̀. Èèyàn kan bá yín gbé oyún. Bóun náà ṣe ń ṣe àṣà báwọn.
Adérẹlé. So ìwọ kọ́ ló tọ́jú kíní sí arábìnrin lára?
No, she's the biological mother.
Èmi ni biological mother. Èmi ikùn mi, womb mi fẹ́lẹ́, so àwọn akóyàn kan tó dúró bíi surrogate, tó dúró bíi carrier.
Ìwọ ni biological. Ẹ kí la máa pe àbúrò ẹ?
Surrogate mother lásán ni.
Bẹ́ẹ̀ni, surrogate.
Ìwọ ní jẹ́ sórúgẹ́tì, ní jẹ́ báwọn.
Dérelé. So surrogate ló ṣe. Ẹ́ o ò dẹ̀ fi tó mi létí rárá.
Surrogate, you go that far láì sọ fún mi dẹ́rẹ́lẹ̀. Ìyàwó, sọ wọ́n bẹ́ẹ̀ transport ọmọ wáyé ni. Ojú dẹ̀ gbà mí tí fẹ́yìn méjèèjì. By the way, a ti mọ̀ ń sìn yín pé ìwọ kọ́ ló dẹ̀jẹ̀ sí ọmọ lórí. Kárí àgangan tó ṣokùnfà ọmọ wáyé ń bọ́ ló wà. Àbúrò ẹ̀ ló bẹ transport ẹ wá.
Ṣé ẹ rí ẹni tẹ́ ló bá ń ṣe sọ́dílì àbí sọ́lúgẹ̀tì àbó lẹ́sẹ̀ pé ẹ lọ rèé pè wá kíákíá, bí bẹ́ẹ̀ kọ́ afọwọ́fọnà kan ní dúró wíjọ́ o. Bẹ́ẹ̀ lomi gbóná ìpẹ́ lẹ́nu ọwọ́ kì í pẹ́ sàkéèké. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ ọmọ òun ó lọ, ẹ lọ pè wá kíákíá. Torí tí mò ń wò yìí kò gbọ́dọ̀ pẹ́, ẹ lọ pè wá.
Baby,
Kí ló wá ṣe mí báyìí?
mo wá rí ẹ náà ni.
Wá rí ta ni?
Mo ti ń call number ẹ, ò pick call mi.
Ẹ gbà mí. Imú mà níkà o. Imú níkà ni ò jẹ́ agbóhùn àṣebi. Ó dájú gan ṣá.
No,
So ìwọ ti bímọ.
no, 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 no. Baby, please, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ yẹn. Èmi kọ́ ni mo bí Ẹniọlá.
Oh,
I was only helping my sister.
help.
Yes.
Lẹ́nu ẹ̀sán jáde, ó tún lẹ́nu ọ̀rọ̀. Ṣé nǹkan wọ́ọ̀rì orí ẹ̀ ni? Ìwọ wá ń sọ fún mi pé o love. Ṣé love lélẹ̀ nílùú tí? Bọ́yìn ṣó love lélẹ̀ nílùú tí?
Baby, please, just give me a chance to explain myself.
Tí o bá tún pè mí baby, tó bá tún repeat baby yẹn, máa gba etí ẹ ni.
Okay, my darling, please let me explain myself. Shori, I was only a carrier.
Oh,
I was just a surrogate mom, Joe. I was just a surrogate mom. Mo kàn gbé ọmọ yẹn ni. Ó kàn jẹ́ pé ara mi ló ti jáde ni, èmi kọ́ ni mo bí.
you are such a traitor. Ó dájú gan. And now listen. Mo ń wọ̀n ẹ́, mo dẹ̀ tún wọ̀n ẹ́ ń sìn. Mi ò fẹ́ rẹ́sẹ̀ mi báyìí mọ́.
Oh, baby.
Nílé ayé ẹ, o gbọ́dọ̀ dé báyìí mọ́.
Baby, it's me.
I'm done with you.
Baby, baby, no now. Ah, baby, oh, lè ṣe.
Àti wá àtẹ̀tẹ̀jọ́ plan ẹ̀, ẹjọ́ lọ máa rán. Kó ṣì.
Ṣebí wọ́n sọ pé iná ìṣìṣì ò kí ń jóyàn lẹ́ẹ̀mejì ni? Ṣé iná ìṣìṣì ò ti wá jó èmi lẹ́ẹ̀mejì báyìí? Ayọ̀mídé títí ti call off engagement.
Kí ló dé? Kí ló wá Táyọ̀mídé máa fi call off engagement? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ́jọ́ fà? Kí ló dé? Kí ló ṣe?
Kí ni òde? Ṣé bí lórí ọ̀rọ̀ yìí kan náà ni? Ṣé fẹ́ kó bá mi tán? Ẹ tiẹ̀ ti kó bá mi tán báyìí. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Kí lẹ expect kí n ṣe at this point?
Ìrèmídé, ṣé wọ́n sọ fáyọ̀mídé ni?
Ṣé mi ò sọ fún? Báwo ni mo ṣe máa sọ fún nǹkan tá sọ pé ká fi ṣe àṣírí nínú family wa? I thought it was meant to be a secret. Mi ò fẹ́ sọ fún tẹ́lẹ̀ náà. Okay, ká ní pé mi ì sọ fún tẹ́lẹ̀, ṣe bóun náà mo wá sọ fún tó wá di wàhálà nísìn.
What's the big deal? Kí ló dé ń karamọ́ nǹkan tó yẹ kó karamọ́? Jọ má bínú, kí ni ṣó fọkọ rí ni? Gbadé yẹn kó bí o fọkọ rí, ṣé wọ́n ló lọ́mọ ni? Wọ́n kọ́ ló lọ́mọ náà. Ṣé bó kọ́ ṣóré fíhàn ni? Ṣé bó kọ́ àgọ́ ara ẹ̀ lọ́kọ́ lò? Kí ni wáyé tó fi ń kàkú tó fi sọ di bàbàrà? Ẹ́ ah, tí ó bá ní kan ṣe tẹ́lẹ̀ ní kó sọ pé òun ò ní kan ṣe fún mi nọ́mbà kí n pè é, rubbish wo nìyẹn?
Initially náà, ẹni pé ká fi ṣọ̀rọ̀ àṣírí kí n má sọ fún. Ìgbà tó yá, ẹ tún mention ẹ̀ fún mi, ẹni pé bóyá kí n sọ fún. Òun mo sọ fún tó di wàhálà yìí. I don't even know. I don't have a mind of my own again. Mo kàn feel pé okay, you are my blood, you are my mom. Ẹ lè tì mí síbi tí ò dá. So tẹ́ bá ní kí n ṣe lè máa ṣe, tẹ́ bá ní kí n ṣe yẹn máa ṣe. Gbogbo ẹ̀ mo kàn tiẹ̀ ń ṣe yánmọ̀yánmá sí kò tiẹ̀ yé mi kò mọ́.
Ẹ máa pè, ṣòtúbọ̀, ẹ wàá fún mi nọ́mbà ẹ máa pè. But jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ ṣètò wà lẹ́yìn náà. Kí ọmọ tí bí máa kó tiẹ̀ wuyè.
Mummy. Ah. Mummy. Ṣé
Ayọ̀mídé, ṣeré ibi tí ọ̀rọ̀ dé báyìí, you have to take things easy.
Take what easy? Kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀ náà? Wait, ṣé gbogbo àlàyé tí mò ń sọ yìí ṣé kò yé ẹ ni? Èwo ni ò yé ẹ ń bẹ̀? Is she supposed to do that to me? Báwo ló ṣe máa fi nǹkan pamọ́ fún mi? Ṣé bí ṣe bá lá nífẹ̀ẹ́ ara wa ni?
But we both know that she loves you too. Eh? Yes, now.
Ṣé love ló ń pè yẹn?
Ọ̀rọ̀ ló dé lórí dòwe.
Ẹni tí èèyàn bá love, èèyàn máa fi nǹkan pamọ́ fún ni. Don't tell me that. Ṣé okay, ẹni tó lóun love mi, ó yẹ kó wá bímọ pamọ́ kó má lè sọ fún mi? Ṣé kò yẹ kó ṣàlàyé fún mi ni? No, tell me, kò yẹ kó sọ fún mi àbí?
Above all, you just have to calm down. Eh? Tí wọ́n bá ń ṣe báyìí sí, báwo lè fẹ́ kí èmi ṣe máa feel?
And you know I don't like to see you like this.
Ṣé yẹ kó ṣe bẹ́ẹ̀ fún mi? Ṣé yẹ kó ṣe bẹ́ẹ̀?
I know, I know. Just calm down. Ayọ̀mídé, eh? Ayọ̀mídé, you know I love you and I will always be there for you.
I love you too.
Everything will be fine. Oh.
You love her, right? So this is it. Reason tó ṣe fẹ́ get done pẹ̀lú mi rè. So all this while, o kàn wá excuse ni. Ọlọ́run dẹ̀ ti provide ẹ pẹ̀lú good excuse. Thank you.
Kí ló ń ṣe bí báyìí?
I knew it all this while. I couldn't have been wrong. Enjoy your life.
Enjoy what? What's she saying?
Hello, Iremide. Dérelé ló ń sọ̀rọ̀. Oh, nice. At least you know I'm the one calling. Mo ní pé kí n béèrè pé how far pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni. Iremide, ṣàánú wa. Everything will be fine at the end of the day. Ire, why are you talking like this? Àbúrò ìyàwó mi, àbúrò tèmi náà ni. You are also my sister. We are. Ire, Ire, Iremide. Ọmọ yìí cut phone ní ṣá.
Ìrọ̀bá lọ lógún ọdún. Dájúdájú òtítọ́ àbá. Let us not be selfish, no, no. Má fi dúdú pé funfun, never live a lie.
Ẹ̀gbọ́n mi, sọ́mọ yóò ìdè látòórọ̀ ni.
Dúró tì mí lásìkò tó.
Wọ́n ti dé wọn.
Kò ì dé.
Mi tí ì rí kankan nínú wọn o.
Ìjẹ́ fi ń falẹ̀ yóò mọ̀ dáa.
Ṣé o pè ní?
Mo pè, mi ń pè wọn, nọ́mbà àwọn méjèèjì kò lọ, kò sí tó lọ náà.
Ṣé rí ifá tèmi Fáyẹmí adífáṣẹ lóòjọ́, ifá tí mo bá dá tí ò bá ṣẹ, ó lọ́wọ́ káyé nú ni o. Tọmọbìnrin yóò bá dé kágo 12 tó lù, ẹlẹ́kọ̀ọ́rùn polówó.
Ẹ aago 12 ò ní lù.
Ẹ kí ló dé?
À ó dáa.
Ẹ Dérelé ò ti dé ni.
Kò gbé kọ̀lẹ̀. Àbúrò mi náà, mi ti ń pè wọ́n, mi ń pè wọ́n.
Pé
Ẹ yá mọ̀ pé kó yẹ ọ lọ ni, kó débi kíákíá bí bẹ́ẹ̀ kọ́.
Mi ń pè wọ́n, wọn ò gbé. Ẹ bá mi try ẹ̀ lọ́dọ̀ tí yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi try ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n lọ́dọ̀ yín, ẹ bá mi.
Kò sówó lórí aago tèmi, iṣẹ́ ní kẹ́yà mọ̀ pé ṣé fóònù tèmi tí ò tiẹ̀ mọ̀ débi tí ó gbé, tí tó mọ̀ gan kò gbé.
Wọ́n gbé o. Wọ́n dẹ̀ gbé kọ̀lẹ̀.
ṣe sùúrù, ṣe sùúrù náà.
Wọ́n dẹ̀ kò ríngì.
Ní sùúrù. Ah!
Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́.
Sọ́tìgbé.
Ṣọ́gbọ́n.
What is it?
Ah! Mo kú ọ.
Bóyá rí sébù ni o.
Mo kú.
Ọdún wo ni Adérelé?
Ọkọ mi ti ríngì.
Ẹ̀yà mọ̀ pé ní o.
Ó dàbí pé àwọn ló ń pè yẹn. Àwọn ló ń pè.
Ní sùúrù, ó dẹ̀ farabalẹ̀.
Mo fẹ́ gbé náà ni. Hello? Ẹ ta ló sọ̀rọ̀? Doctor, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ mi ńkọ́? Ẹ jọ̀ọ́ tó lọ́la, ẹ̀sọ̀ kan tó bá ṣẹlẹ̀ fún kan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ fún mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọmọ mi? Ẹ̀ẹ́dẹ̀jọ́ ní kí ló ṣọmọ mi, ẹ sọ̀rọ̀.
Kí ni ẹ?
Kí ló dé?
Kí ni ẹ?
Surrogate, you are the gate that leads my joy to me. Surrogate, surrogate, you are the gate to a whole new world. Ìyàwó ọmọ rẹ o, ọmọ wojú ìyá rẹ̀, ìrọ̀bá lọ lógún ọdún. Dájúdájú òtítọ́ àbá. Let us not be selfish, no, no. Má fi dúdú pé funfun, never live a lie. Dúró tì mí lásìkò tó yẹ. Ìyá mi níbo.
Mi mọ̀ pé nǹkan tó le tó báyìí ní ẹjọ́ ẹ̀rù ló bà mí. I was scared.
Like, it's okay. It's okay. Ọmọ tó ń torí ẹ̀bẹ̀ mi sìn, ó ṣàdẹ̀ ti kú. And you wanted to live your life. You wanted me to leave you alone to go live your life. Now it's time for you. Like, you're free. Free, just go. Fi mí sílẹ̀. Kò sí wàhálà. I am good, I'm fine. You know bí mi. O ní láti bẹ̀ mí rárá.
No, sister mi. You know I'm not like that. Ṣé rántí pé mo ti ṣe àwọn nǹkan tó dárí fún yín? I love you so much.
Of course. Ire, o ti ṣe nǹkan tó dáa. Àmọ́ fúnra ẹ̀ náà ló fọwọ́ ara ẹ̀ bàjẹ́. Ire, ó pa mí lọ́mọ. You kill Eniola. Ó ti pẹ́ ní ọlá. So kò sí nǹkan mi, kò sí ẹ̀dá tó fẹ́ bẹ̀ mí sí tó fẹ́ lè jọmọ. Nígbà tí mo ń bẹ̀, when I needed you most, you walked away.
I didn't kill Eniola. I couldn't have killed Eniola. Eniola is a baby to me. I carried her in my womb. I felt her heartbeat. I couldn't have done it intentionally. I love Eniola. I love you, sister. I love you. I felt her heartbeat. Killer, I love Eniola. I love you too, sister. I love you. I love
Àríkẹ́, jọ̀ọ́, mò ń bẹ̀ ẹ́ ní jọ̀ọ́, dáríjì mi. Dáríjì ọmọ yìí. Sórí tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́nì kankan bá ṣeré. Òun náà mọ̀ kó máa rí báyìí at the end of the day.
Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí? Ìṣèpá kí ni ká ṣe fún ẹni tí kò pa ayé ẹ̀ jẹ́? Ṣé ká sọ fún pé ọlọ́mọ fún níyà mi? Ọmọ mi ti kú. Jẹ́ kó máa lọ, mi ò ṣọmọ ya mọ́. Kó máa bá tiẹ̀ lọ, mi ò ṣọmọ. Ó ti pa mí lọ́mọ. Ẹni ọlá, ẹni ọlá, ẹni ọlá.
Iyọlá, jọ̀ọ́, má bínú.
Sister mi, Eniola.
Kò sẹ́ni tí ò dùn, ó dùn èmi náà. Jọ̀ọ́, bá mi dáríjì mi.
Eniola, Eniola
Òun náà mọ̀ kó máa yíwọ́ báyìí.
is my baby. She's a baby to me.
Má bínú,
I carried her in my womb for 9 months.
jọ̀ọ́,
I could feel her heartbeat.
má bínú.
She's my baby. I couldn't have killed her. She's my baby. She's my baby. She's my baby. Eniola is my baby. She's my baby. I didn't kill her.
It's okay, babe.
I didn't kill her.
It's fine.
I didn't kill her.
Hello, mommy. Congratulations. Ìyàwó yín ti bímọ o. Rárá o, ẹyọ kan náà ló bí. Yeah, lanti-lanti. Okay, family hospital náà la wà. Okay, I'm expecting you. Wow. Ah, I'm so happy. Whew. Ah. Calm down. Eh? You won't let me play your song for you. You like this, abi? Yeah? Oh, you stopped it. Kí ló dé?
Kí ni tí mo fi gbọ́ ọmọ mi?
Ah, kí ló ṣẹlẹ̀? Mò ń bọ́ ọmọ ṣeré òde gbọ́mọ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa wò yá ìkẹ́.
Mo sọ pé ọmọ tèmi ni.
Ah,
Oya, play with it. I love.
ẹ máa wò yá yìí.
Play now.
Ọmọ mi kọ́ ni. Ọmọ wa ó yá.
Ah, wá, má gbìyànjú wa ò kò easy o. Kéèyàn fi inú ṣoyún fún odidi oṣù 9. Oṣù 9 kó wá gbin, kó lé bọ̀, kó wá dẹ̀jẹ̀ lé lórí, ẹ̀jẹ̀ lé lórí fún ara mi.
Ìgbà tó wá dẹ̀jẹ̀ lé lórí, ta ló ṣiṣẹ́ síbẹ̀?
Èmi ò fẹ́ mọ̀.
Ta ló accolade?
Èmi ò fẹ́
Ta ló accolade ẹ̀ síbẹ̀?
Èmi ti fẹ́ lákólèdì tiẹ̀, ìwọ náà fẹ́ mi lákólèdì, accolade tèmi lélẹ̀.
Ah, ìwọ ọmọ gan fẹ́ wá bá mi ṣeré. Oya, give me five. Who do you want to come to? Daddy or mommy? Daddy, oya come.
Don't go, don't go, stay with me.
Daddy, daddy, daddy.
Ah,
Daddy ló fẹ́ bá ṣeré o. So your mommy.
I love.
No, no. Má fi dúdú pé